Àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo mọ̀ jà fitafita. Hey! Ẹ wá wọ àwọn ọ̀daràn ńláńlá o tí wọ́n mú nínú igbó kan nípínlẹ̀ Ondo o. Kódà wọ́n ní wọ́n ń kà bòròbòrò pé àtìpínlẹ̀ Sokoto làwọn ti sá wá o. Ọ̀rọ̀ mọ̀ dójú ẹ̀. Malami, ìyàwó rẹ̀ àtọmọ ẹ̀ Abdulazeez, wọ́n mà dèrò ọgbà ẹ̀wọ̀n. Àsọ̀bà mẹ́ta ìgbà mẹ́ta nílé ayé jẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó ló ṣe jẹ́ tádájọ́ ṣe pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi Malami àtìyàwó àtọmọ sọ́gbà ẹ̀wọ̀n Kùjé? Àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo mọ̀ jà fitafita. Ẹ wá wọ àwọn ọ̀daràn ńláńlá o tí wọ́n mú nínú igbó kan nípínlẹ̀ Ondo. Kódà wọ́n ní wọ́n ń kà bòròbòrò pé àtìpínlẹ̀ Sokoto làwọn ti sá wá o. Ṣé ẹ gbàgbé ìkọlù àwọn ọmọ ológun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣe sípínlẹ̀ Sokoto ń jò ní? Wọ́n ní wàhálà yẹn pọ̀ làwọn fi sá wá sí ìpínlẹ̀ Ondo. Ẹ̀yin èèyàn, eléyìí tún ga o. Mélòó ni wọ́n arrest? Bó o gan ni wọ́n ṣe mú wọn? Ẹ jẹ́ agbóṣùbà káre o fún àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, wọ́n ṣe takuntakun. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ìkànnì Àràbà rèé, ibi tá a ti ń fún yín láwọn ìròyìn òtítọ́, àwọn ìròyìn òdodo. Ẹ bá wa pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ondo, àwọn ọmọ ni wọ́n mọ̀ jà fitafita tí ọwọ́ wọn ti àwọn kíní burúkú èsì òkọ́kú ọ̀daràn ẹ o, tí wọ́n ní wọ́n sá wá láti ìpínlẹ̀ Sokoto wá sínú igbó kan nípínlẹ̀ Ondo. Bó ló ṣe jẹ́? Ẹni tó jẹ́ ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo olómọ̀ ló mọ̀ ṣàfihàn àwọn kíní burúkú yìí, ló kó wọn jáde o. Bẹ́ẹ̀ bá rí wọn bí wọ́n ṣe sojú hànràngbọ̀n hànràngbọ̀n, wọ́n ní ibi tọ́wọ́ àwọn ti ti àwọn èèyàn burúkú wọ̀nyí, Ẹlẹ́gbẹ̀ká forest ó ní wọ́n pe igbó ọ̀hún o. Wọ́n ní Ẹlẹ́gbẹ̀ká tá à ń sọ yìí pé ń bẹ ní ìjọba àbílẹ̀ Ọ̀sẹ̀ local government nípínlẹ̀ Ondo. Bó o wá ló ṣe jẹ́? Kódà wọ́n ní Ọ̀sẹ̀ local government níbi inú igbó yìí pé black spot ńlá kan ni tí wọ́n ti tó jẹ́ wípé àwọn ọ̀daràn yìí wọ́n máa ń ṣe oríṣiríṣi ń bẹ̀ tipẹ́tipẹ́. Wọ́n ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ọba Olúfọ̀n òfin fọ́n ní nǹkan bíi ọdún bíi 5 sẹ́yìn, wọ́n ní agbègbè ibi tí wọ́n ti pa ọba aláyé yìí pé bẹ́ẹ̀ náà ni pé láti ìgbà yẹn làwọn ti tètè gbé àwọn ikọ̀ àwọn síbẹ̀ pé ẹ máa mọ́nítọ̀. Wọ́n ní ṣùgbọ́n bọ́wọ́ ṣe ti àwọn 39 yìí, ìyẹn 39, òun làwọn ọ̀daràn yìí tí ọwọ́ tẹ̀. Ẹni tó jẹ́ kọ̀mándà fún àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, ìyẹn Mr Adétúnjì Adélẹ́yẹ, òun ló kó wọn jáde tó ń fi wọ́n han àwọn akọ̀ròyìn pé àwọn ọmọ àwọn ṣeṣẹ́ gidigidi o kọ́wọ́ tó tẹ àwọn ọ̀daràn wọ̀nyí. Alàgbà wọn á tẹ̀síwájú ní ọ̀rọ̀ ẹ̀, ó ní àwọn ń bi wọ́n léèrè bó ló ṣe kí lẹ wá ṣe gan. Ó ní bí wọ́n ṣe ń kà bòròbòrò nìyẹn o, bí ìgbà táwọn bá fi nǹkan bá wọn sọ̀rọ̀ ni o. Ló bá di wípé ìkọlù tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n wá ṣe nípínlẹ̀ Sokoto pé ìtì yẹn pọ̀ o, bóun ló jẹ́ káwọn tètè yà wá ọ̀nà láti tètè sá kúò nípínlẹ̀ àwọn, wípé iná ń jónú lé kò sì ṣeé dúró wò, pé n táwọn fi sá wá nìyẹn o. Alága fún àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn ọ̀hún ó wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní níbi tọ́rọ̀ dé dúró báyìí wípé àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, pé gbogbo àwọn làwọn jọ ń patrol border ẹ̀, wípé kò sáàyè kankan fún àwọn ọ̀daràn kankan láti dúró nínú igbó àwọn. Ó ní tó kàn tiẹ̀ wá dáa ju bẹ̀ ni wípé gómìnà ìpínlẹ̀ Ondo, gómìnà Ayédatiwa, ó ti pa láṣẹ wípé kò sí èèyàn kankan tó gbọ́dọ̀ máa rìn ní gbèrègbèrè inú igbó tí ń bẹ ní Ondo láì jẹ́ kó bá ní permit, wípé ó ti dòfin pé kò sáàyè kankan fún èèyàn kan kó wá máa rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ àbí kó lóun wà nínú igbó láì jẹ́ wípé ó ti gba ìwé àṣẹ wípé ó lẹ́tọ̀ọ́ láti wà ńbẹ̀. Kódà ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn tó tẹ̀síwájú, ó nígbà táwọn ò mú wọn wípé ibi tí gbogbo wọn tí wọ́n gọ sínú igbó pé làwọn mọ̀ tí kàn wọ́n, kì í ṣe pé wọ́n rìn kiri o. Ó ní wọ́n kóra wọn jọ bì kan ni wọ́n gọ síbẹ̀ pé táwọn sì táwọn ikọ̀ àwọn táwọn kọlù wọn, táwọn mú wọn. Kódà ó ní láàrin wọn àwọn tó jẹ́ wípé àwọn bá àwọn nǹkan ìjà olóró lára wọn, wípé kò sí ṣíṣe kò sáì ṣe àwọn yẹn, àwọn ò fojú wọn balẹ̀ ẹjọ́, pé àwọn kan ń bẹ lára wọn tó jẹ́ wípé àwọn ò dá padà sílùú wọn ni, pé àwọn sì ń profile gbogbo àwọn táwọn ń sọ yìí, àwọn ń profile wọn lọ́wọ́ ẹ o láti mọ irú nǹkan tí kọ̀ọ̀kan wọn tí wọ́n gbé lọ́wọ́ àti nǹkan tí wọ́n ń ṣe. Kódà kì í wá sàwọn nìkan ni wọ́n arrest o, kì í sàwọn 39 nìkan o, àwọn kan náà tó wà tí wọ́n ní wọ́n arrest fún ẹ̀sùn ìjínigbé àtoríṣiríṣi. Wọ́n sà ní Ní ìpínlẹ̀ Ondo kò sáyé o fún rádaràda o, pé gbogbo àwọn ìpínlẹ̀ tí sì ń bẹ nílẹ̀ Yorùbá yòókù náà, èmi ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì, àwọn ìpínlẹ̀ Ògùn, Ọ̀yọ́, àwọn ìpínlẹ̀ alámúlégbè, pé àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ láti máa patrol gbogbo bọ́dà ni, pé ẹnikẹ́ni tó bá tẹ̀ tó bá rìn bí ó sì yẹ kó rìn, bá ń gbọ́ eléyìí ó lọ láwù. Ẹ̀yin èèyàn, àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo rèé o. Wọ́n ní ọwọ́ àwọn tẹ àwọn ọ̀daràn ńláńlá kan láti ìpínlẹ̀ Sokoto o, pé bòròbòrò ni wọ́n ń kà o, pé ìkọlù tí àwọn Amẹ́ríkà wá ṣe ní Sokoto òun ló jẹ́ káwọn ó kú ní Sokoto, torí inú ilé àwọn ní Sokoto ń gbóná, ń gbóná janjan, kò sì ṣeé dúró sí mọ́. Làwọn ṣe wò pé káwọn máa bọ̀ wá pínlẹ̀ Ondo, pé àyè ń bẹ ń bẹ. Ṣùgbọ́n ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ní kò sáàyè ń bí, pé gbogbo wọn lọ́wọ́ àwọn ti tẹ̀. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín, èrò tiyín lórí ẹ̀, ẹ fi sí abẹ́ comment section wa. Ẹ ṣeun o tẹ́ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ọ̀rọ̀ mọ̀ dójú ẹ̀. Malami, ìyàwó rẹ̀ àtọmọ ẹ̀ Abdulazeez, wọ́n mà dèrò ọgbà ẹ̀wọ̀n. Àsọ̀bà mẹ́ta ìgbà mẹ́ta nílé ayé jẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Bó ló ṣe jẹ́ tádájọ́ ṣe pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi Malami àtìyàwó àtọmọ sọ́gbà ẹ̀wọ̀n Kùjé? Ẹ̀yin èèyàn, mo tún ti gbé e díẹ̀, jẹ́ ń gbé yín débẹ̀. Ìkànnì Àràbà rèé, ibi tá a ti ń fún yín ní àwọn update tó jóòtó àti yìí tó jódodo. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa pín ẹjọ́ ó bọ́ sí gbòòrò ayé. Ẹ wò ó, ìròyìn tá a mọ̀ rí ó mọ̀ lámọ̀ rí ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà àti mínísítà ètò ìdájọ́ nígbà kan rí, ìyẹn nígbà ayé ààrẹ Muhammadu Buhari, ìyẹn ààrẹ àná tó dolóògbé, tíbi tí ó ti wà nílé ẹjọ́, ìyẹn lọ́gbọ̀njọ́ oṣù kejìlá ọdún 2025 yìí. Àjọ EFCC ó mọ̀ ló mọ̀ gbé Màlàmí lọ sílé ẹjọ́ látàrí wípé wọ́n ní Màlàmí, ìyàwó àtọmọ ẹ̀, wípé owó rọ̀gùnrọ̀gùn, billion billions of naira ni wọ́n mọ̀ ni wọ́n kó pamọ́ o sákàǹtì ilé iṣẹ́ kan. Wọ́n lọ dá ilé iṣẹ́ ọ̀hún lẹ̀. Kódà ẹ lè relate ẹ̀ mọ́ wípé Màlàmí ló ní ilé iṣẹ́, ṣùgbọ́n wọ́n ní àkáǹtì ilé iṣẹ́ ọ̀hún, billion billion wọ́n lò ní wọ́n ń kó síbẹ̀, wípé ìyàwó, ọkọ àtọmọ, pé wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ ni, wípé ṣe wá rí owó tí wọ́n kó sínú àkáǹtì ọ̀hún, wípé owó olè, owó jìbìtì, owó tí wọ́n jí kó ni, wípé kì í ṣòwò wọn, wípé ńgbà tí Màlàmí wà nípò, ó lopò rẹ̀ láti kó gbogbo owó ìlú jẹ, láti ṣayé bó ṣe wù ú. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, kò pẹ́ kò pẹ́ yìí láwọn àjọ EFCC ọ̀hún náà gbé àwọn ìwádìí kan jáde wípé àwọn ti kan ọ̀pọ̀lọpọ̀ ilé nílùú Àbújá, ọ̀pọ̀lọpọ̀ school láti primary school títí dé yunifásitì nípínlẹ̀ Kẹ́bí, bákan náà ní Kano, àwọn ilé kànjàkànjà, àwọn ilé ńláńlá. Wọ́n ní àwọn ti ṣèwádìí, tọ́wọ́ àwọn sì ti tó, táwọn sì ti rí i pé àwọn ilé ọ̀hún Màlàmí ló ní, pé ibo lóyìí ti rówó tó fi kọ́ gbogbo àwọn ilé kànjàkànjà lórí pé àṣẹ mínísítà láàrin ọdún mélòó lórí ẹ̀ tí sáré kó gbogbo ọ̀rọ̀ yìí jọ. Ìdí rèé tí àjọ EFCC tí wọ́n ṣe wọ́ Màlàmí àti ìyàwó àtọmọ ẹ o wá sí ilé ẹjọ́ wípé kí wọ́n wá wí tẹnu wọn. Ṣùgbọ́n gbà tí wọ́n kẹjọ́, tí wọ́n rò, tí wọ́n ń bi wọ́n pé ó jẹ̀bi ẹ̀sùn àbí ó jẹ̀bi, Màlàmí lòun ò jẹ̀bi, ìyàwó náà lòun ò jẹ̀bi, ọmọ náà lòun ò jẹ̀bi. Ló bá di wípé ẹni tó jẹ́ agbẹjọ́rò Màlàmí ló bá mọ̀ sọ fún ilé ẹjọ́ wípé ẹ jẹ́ kí oníbàárà mi wá máa tàtílé wá máa jẹ́jọ́. Ẹjọ́ tí wọ́n pè sí, ẹjọ́ tó wà bẹ́lẹ́bù ni.
Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹjọ́rò fún àwọn àjọ EFCC ló ń bá mọ̀ sọ̀rọ̀ lóní fìtànílẹ̀ fìtànílẹ̀ kó àmọ̀ tàtílé jẹ́jọ́ fún kínni. Ìyẹn bá yarí o pé kò sí ní tó jọ o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, adájọ́ tó jókòó lórí ẹjọ́ ọ̀hún, tó ń gbọ́ ẹjọ́ ọ̀hún nílùú Àbújá, ló bá sọ wípé wọ́n gbọ́dọ̀ fún àwọn olùpẹ̀jọ́ láàyè kí àwọn náà kí wọ́n file objection tiwọn lórí bail application èyí tí agbẹjọ́rò Malami tó request fún. Justice Emeka ló bá ní fúndì èyí, òun ó sún ìgbẹ́jọ́, òun ó sún di ọjọ́ 2 nínú oṣù kẹ́ni, ìyẹn ọdún 2026, pé làwọn ó ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ bail application. Ṣùgbọ́n kó tó dìgbà yẹn o, náà bá ní ìyàwó Malami, kódà wọ́n ní ìyàwó kẹrin ẹ̀ nìyẹn, wípé àtọmọ Abdulaziz àti Malami gangan fúnra ẹ̀, pé kí wọ́n gbé wọn lọ Kùjé o, kí wọ́n lọ fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n títí tí èyí di ọjọ́ 2 nínú oṣù kẹ́ni ọdún 2026. Ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ wà nínú ọ̀rọ̀ yìí tá a gbọ́dọ̀ kọ́ o. Ọba mẹ́ta ìgbà mẹ́ta láyé. Ìgbà táwọn Màlàmí ń ṣèjọba, ẹ̀mọ́yé àwọn èèyàn ń gbà yẹn tó jẹ́ pé ilé ẹjọ́ ògùn sọ pé kí wọ́n fún wọn ń bail, tí wọ́n ti bẹ́ẹ̀ fún wọn ń bail, tí wọ́n sì ní fi wọ́n lẹ̀, tó yẹ pé wọ́n padà fi wọ́n sọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ni wípé ọba mẹ́ta ìgbà mẹ́ta láyé, ṣé ayé ò lọ títí. Bọ́ ọba wà ń pò kan lónìí, ó jẹ́ tẹ́ jẹ́jẹ́, torí àwọn míì sì ń padà bọ̀ wá sípò yẹn náà. Gbogbo tí wọ́n wá gbé ṣe ńgbà tí wọ́n jọ̀gá ń lé iṣẹ́ àbí ibi tó wà yẹn, wọ́n sì máa wá gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ̀yin náà wá wò ó sìn, Màlàmí náà ń fèsì tiẹ̀ bó náà ṣe tẹ́jú àwọn èèyàn kan mọ́lẹ̀ ńgbà yẹn báyìí. Bóyá he like it or not, òun náà ti sùn ẹ̀wọ̀n báyìí, ó ti dọ̀rọ̀, ó ti dẹ̀lẹ́wọ̀n. Wọ́n bá ní ká máa kàwọn ẹlẹ́wọ̀n Nàìjíríà báyìí, wọ́n kà òun náà mọ́. Ṣùgbọ́n ibo lẹ́jọ́ yìí máa já sí? Kí ni yóò jẹ́ gbẹ̀yìn? Àwọn èèyàn kàn tiẹ̀ ń sọ wọ́n ní ẹjọ́ tí wọ́n pe Màlàmí kò sọ̀rọ̀ ń bẹ̀ jàre, tó bá máa yánsìn ẹ̀ ní gbọ̀ nǹkan kan mọ́ lórí ẹ̀, wípé gbogbo ti Bello ńkọ́, Yahaya Bello, oríṣiríṣi wọn, pé kí ló padà jáde mẹ́. Ṣùgbọ́n ẹ ṣàjámọ́ wo bí ẹjọ́ ìbí ó ṣe lọ. Bó bá sì ṣe ń lọ, àwọn ó gbìyànjú lórí ìkànnì Àràbà ká máa fún yín ní àwọn update lórí gbogbo àwọn nǹkan tí bá ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìlérí tiwa wípé àní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Báwọn míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, ẹ̀yin olólùfẹ́ wa, á tún mọ̀ fi tó yín létí. Ẹ bá wa pín eléyìí kó bọ́ sí gbòòrò ayé dáadáa. Ẹ ṣeun.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.